Tõnd saka kũmd yãnde. Tẽngã zabrã yaa tõnd zabre yike yã tɩ teel nusi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. E tẽngã zabrã yaa tõnd zabre yike yã tɩ teel nusi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. Tẽngã zabrã yaa tõnd zabre yike yã tɩ teel nusi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. E tẽngã zabrã yaa tõnd zabre yike yã tɩ teel nusi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. Tẽngã pʋgã yaa wẽebo, wẽya pʋgã yaa wẽebo, la bɛka Burkina ka ye la lɛɛra Wẽnnaam sõngame. Yɛla Wẽnnaam sõnga tõndo kõ tõnd bara biiga tɩ boonda capitaine Ibrahim Traoré bɛk a tara ba nema dose. E tẽngã zabre, tẽngã zabre yaa tõnd fãa zabre. Burkin me wa yik tɩ me tẽngã, tẽngã sẽn lʋɩ yaa tõnd n lʋɩ. E tẽngã zabre yaa tõnd zabre, e tɩ tẽngã zabre yaa tõnd zabre, tẽngã zabre yaa tõnd zabre yike yã tɩ teeli dosi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. Tẽngã zabre yaa tõnd zabre yike yã tɩ teeli nosi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. Tẽngã zabre yaa tõnd zabre yike yã tɩ teeli nosi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. Tẽngã zabre yaa tõnd zabre yike yã tɩ teeli nosi tɩ l noos n tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã. An lɛɛr Burkina vɩ wã yaa kɛgenga bɛ la bɛka Burkina ka ye la Wẽnnaam kõ tõnd bark biiga na yɩ tõnd souffrance pʋʋga, na yɩ tõnd naongã pʋʋga. Tõnd nonga leb dũniyã ka ye, Wẽnnaam yɩ tõnd nonga dũniyã ka. Burkina bɛɛmbã fãa tar ba ne ma doose tẽnem naaba Wẽnna pa tɩ pãnga wayi wayi rãmba Wẽnna pa tɩ pãnga. Mam pʋʋsg la m kosobo ye Burkina pʋʋsg kosobo. Tẽngã paama laafɩ sogda za kẽngra zabrã n lebg n wat ne laafɩ. Yẽ fãa yaa Wẽndaabo, yẽ fãa yaa Wẽn loorem ka tɩɩm ye tɩ ka pãng ye yaa Wẽndaabo. Tẽngã yĩnga tõnd zaka kũum ye tẽngã zabr yaa tõnd zabre, tẽngã zabr yaa tõnd zabre, ye tɩ tẽngã zabr yaa tõnd zabre, tẽngã zabr yaa tõnd zabre yike yã tɩ teeli nusi tɩ no tõnd tɩ tẽngã sõng soda t'a tɩ b tõog zabrã.